Ó ti wá dójú ẹ̀ tán po báyìí o. Ẹ̀yin èèyàn, wọ́n láwọn bandit lókè ọya lọ́hùn-ún, wọ́n mà tún ti fi àwọn irinṣẹ́ ogun wọn, wọ́n ti fi já US military combat drone kan, wọ́n fi já a bọ́lẹ̀ o. Nǹkan dé o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ súnmọ́ bí ẹ̀yin èèyàn mi, ẹ máa bá ń pín kínní káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa bó síasíà, ẹ máa bó kárakára. Bẹ́ẹ̀ náà ni kẹ́ máa bá mi bó káàkiri tààràtààrà kó bàa lè tètè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára o. Wọ́n ní lọ́jọ́ Friday yìí ni o, lánàá òde yìí ni wọ́n sọ yìí pé US military combat drone kan pín ń pòyì ràbàràbà lójú òfurufú Kontagora, nínú igbó Kontagora nípínlẹ̀ Niger lọ́hùn-ún ni wọ́n sọ yìí pé drone ọ̀hún ní tí ń pòyì ràbàràbà o. Wọ́n láwọn bandit ló já a bọ́lẹ̀ o. Bí rumour ni, bí irọ́ ni, bóòtọ́ ni, kò sẹ́ni tó yé o. Àmọ́ màá gbé yín débẹ̀ nísìn, màá túṣu désàlẹ̀ kòkò, kẹwàá gbọ́ gbogbo kúlẹ̀kúlẹ̀ bọ́rọ̀ ọ̀hún ti ṣe jẹ́ gan ní pàtó. Ẹ̀yin èèyàn, tẹ́ ò bá gbàgbé, ẹ rí i pé láti ọjọ́ Kérésìmesì, ọdún dé ọdún olóyin, táwọn ọmọ ogun Amẹ́ríkà, ìyún àwọn Department of War, tí wọ́n gbórí wọ ìpínlẹ̀ Sokoto lọ́hùn, tí wọ́n jẹ lérun, tí wọ́n jọ̀nàrun, tí wọ́n jẹ gbogbo àwọn bandits, tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń sáré kàbàkàbà. Àtìgbà náà ni jànàjànà ti dé bá àwọn bandits, àwọn afẹ̀míṣòfò tí ń bẹ nínú igbó. Bẹ́ẹ̀ sì ni ara bẹ̀rẹ̀ sí ní kan wọ́n o, tó jẹ́ pé lẹ́yìn ìgbà náà báyìí, ìkanra ni wọ́n fi ń sọsẹ́, torí nígbà tí hílàhílò yìí tó kọ́kọ́ dé bá wọn, ẹ wò ó, jànàjànà dé bá wọn tó jẹ́ pé wọn ò mọjú, wọn ò mọ́ra mọ́, kódà wọn ò mọ̀nà tí wọ́n gbé gbà o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n sọ yìí pé wọ́n ń sá àsálà fún ẹ̀mí ara wọn kúrò nínú igbó Sokoto, níbi tí àwọn ọmọ ológun Amẹ́ríkà tí wọ́n ti jẹ tiwọn, tí wọ́n jẹ tán. Ẹ wò ó, bó o lọ̀rọ̀ drone ṣe wá jẹ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin èèyàn mi, àní ẹ máa bá ń pín kínní káàkiri sẹ́ẹ̀, ẹ máa bó síasíà, ẹ máa bó kárakára, ẹ máa bó tààràtààrà. Ṣé US military combat drone ni àbí combat drone àwọn ọmọ ológun lẹ̀ wa? Èwo ló jẹ́ gan bẹ́ẹ̀ ní pàtó? Torí ọ̀rọ̀ yìí ti fẹ́ máa dá họ́wùhọ́wù kalẹ̀ o, tó sì ti ń da ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tí ń dà wọ́n lójúrú, tó jẹ́ pé wọn ò mẹ́lẹ̀ tí ń ṣe nínú àwọn méjèèjì. Ṣé kínní ṣó pààyàn ni àbí ò pààyàn? Ṣó ṣàwọn èèyàn léṣe àbí ò ṣàwọn èèyàn léṣe? Bó ló ṣe jẹ́? Kí ló ṣokùnfà bí drone ṣe jábọ́? Ṣáwọn bandit ló jábọ́ lóòótọ́ ni, àbó ṣèèṣì jábọ́ ni, àbí nǹkan kan ló dàrú nínú system kínní ọ̀hún? Mo ní gbogbo ẹ̀ pátápátá lẹ́ ó láǹfààní láti gbọ́ nínú fọ́nrán eléyìí tí mo mú wá fún yín o. Ṣáájú wípé àwọn ọmọ ológun, àwọn bandits, wọ́n mà já US military combat drone kan, pé wọ́n já bọ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ní ti ń jà rìnrìn o, táwọn kan sọ wípé àwọn bandits kọ́ ló já a bọ́ o, pé bẹ́ẹ̀ sì ni kò kí ń ṣe military combat drone o, wípé combat drone àwọn ọmọ ológun lẹ̀ wá ní o, ẹni drone tẹ́ ń wò yẹn tí wọ́n sọ wípé ó jábọ́ yẹn, bẹ́ẹ̀ sì ni kò kí ń ṣe àwọn bandits. Torí ìpayín kékeré ti fẹ́ máa dé bá àwọn èèyàn wípé ṣáwọn bandits wá ní agbára dérú level yẹn tó jẹ́ pé wọ́n ti ní àwọn weapon tí wọ́n lè fi já US military combat drone bọ́lẹ̀ látojú òfurufú. Wọ́n nítorí ibi tí kinní yẹn wà sílẹ̀ pé bíi 15,000 feet ni o, pé tí wàá ṣeé ṣe kó jẹ́ pé àwọn bandits wá ní agbára dérú level yẹn tí wọ́n ti ní weapon, black market weapon tí wọ́n ń rà, tí gbogbo wọn ń lò nù gbó, ṣé wọ́n lè fi irú nǹkan báyẹn láti fi já combat drone, láti fi já bọ́lẹ̀ láti 15 meter lókè lọ́hùn? Wọ́n ní kò ṣeé ṣe o. Bẹ́ẹ̀ sì ni àwọn Air Force Director of the Public Relations Officer, ìyún Èkómọdù Ejodare, wọ́n ló ti jáde wípé wọ́n ní technical failure ni o, wípé àwọn ọmọ ológun agangan ní operate ẹ o, àwọn Air Force wa. Àmọ́ níbi tí wọ́n ti ń operate kínní lọ́wọ́ ni àwọn technical failure kọ̀ọ̀kan ló ti wáyé tó ṣokùnfà bí combat drone ọ̀hún bó ṣe já bọ́lẹ̀ látojú òfurufú. Wọ́n láwọn bandits kọ́ ló já bọ́ o, pé wọn tẹ́rú tó lè járù nǹkan báwọn bọ́ láyé, torí pé kíni, gbogbo àwọn ohun ìjà ogun tí ń bẹ lọ́wọ́ wọn, òfò bá ń tẹ́ ni o. Ẹ wò ó, tẹ́ ò bá gbàgbé, ẹ rí i pé lánàá òde yìí Ní fọ́nrán kan ń jà ìrànràn káàkiri gbogbo àwọn ẹ̀rọ agbágbé wípé lára àwọn missile àwọn àdó olóró tí ń dún gbàmù táwọn ọmọ ológun Amẹ́ríkà, èyí ò Department of War, tí wọ́n rán lọ sí ìpínlẹ̀ Sokoto ní kòpẹ́kòpẹ́ yìí lọ́jọ́ Kérésìmesì, wọ́n lòun làwọn kan, làwọn bandits kan ti fi bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ́yà o, tí wọ́n fi àwọn US military, tí wọ́n fi wọ́n ta yín, tí wọ́n fi wọ́n ṣẹlẹ́yà wípé bọ́ǹbù tí wọ́n send lélẹ́yìí o, pé kò dún gbàmù, pé òun lélẹ̀ táwọn fi ń ṣeré yìí. Ẹ wò bọ́n ṣe jókòó lé àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n dress bíi bandits ní wọ́n bẹ̀rẹ̀ sí fi ń ṣẹlẹ́yà lánàá òde yìí, tí wọ́n sì sọ wípé wọ́n ju bọ́ǹbù yìí sí ibi táwọn bandits wà o, pé nú oko níbi tí wọ́n ti ń dáko ní kinní ọ̀hún ló jábọ́ sí. Ẹ̀yìn èèyàn, ṣe wá rí military combat drone eléyìí tó sọ pé ó jábọ́lẹ̀ yìí lánàá òde yìí? Kódà wọ́n ní owó iyebíye, owó tùlùtùlù ni wọ́n fi ra kinní ọ̀hún o, pé lélẹ́yìí tó ti wá jábọ́lẹ̀ báyìí, pé ìnáwó ńlá ní ó tún jẹ́ fáwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti rà míì, pé lélẹ́yìí tí kan ti kú òun bẹ́ẹ̀ báyìí nísìnyí, pé yóò tún wà fẹ́ ti bí operation àwọn ọmọ ológun Air Force wa bí wọ́n ṣe ń ṣe nínú igbó. Gbogbo àwọn nǹkan tí wọ́n fi drone eléyìí tó ń fi monitor wọn ò ní lè fi monitor ẹ̀ mọ́, torí owó ńlá ló bàjẹ́ òun. Bó lẹ́sẹ̀ rí sí ẹ̀yìn èèyàn mi, gẹ́gẹ́ bí ìròyìn tá a mú wá fún yín báyìí, ó fi ń yé wa pé misinterpretation táwọn èèyàn ń gbé káàkiri online pé kò rí bẹ́ẹ̀ o, pé kò kí ń ṣe àwọn ọmọ ológun ló já combat drone yìí, kò kí ń ṣe àwọn ló já bọ́. Bẹ́ẹ̀ sì ni kò kí ń ṣe US military combat drone, combat drone àwọn ọmọ ológun ilẹ̀ wa ni. Wọ́n sì ní technical glitch àbí technical failure kan, òun ló ṣokùnfà bó ṣe jábọ́ látọjú òfurufú. Bẹ́ẹ̀ sì ni kò pa ẹnikẹ́ni lára, kò mẹ́mìí lọ, kò sì bàyàn láyé jẹ́, kò pa ẹnikẹ́ni lára. Ẹ̀ ó ra jábọ́ jẹ́jẹ́ jẹ́jẹ́ títí ẹ̀ sínú igbó ni. Àníri jù báyìí lọ yẹn mi lórí ilé ìtààmú wa fún yín sáà yìí. Bó bá tún ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ pátápátá lẹ́ẹ̀ láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì Àdàbà Tẹlifíṣàn. Àdàbà ọ̀nà ní à ń sùngbẹ́, iná ń jó, ẹ̀yẹlé gbéra ńlẹ̀, Àdàbà àtúntì fòfẹ̀rẹ̀ awọ̀lú sọ̀lúdẹ̀rọ̀ pẹ̀sẹ̀.
Sí tí ò sóògùn rẹ̀ àfi téèyàn bá wá. Ó sì lè ṣàyẹ̀wò nípa ọ̀rọ̀ ara rẹ kó o lè mọ bí gbèsè ayé rẹ ṣe wà. Irú eléyìí nísìn, nǹkan fún ṣúgà, tí ṣúgà fi máa lọ pátápátá lára èèyàn.
Ìtọ̀ ṣúgà.
Bẹ́ẹ̀ ni. Irú eléyìí nísìn, oògùn fúnpá gíga ni. Kò sí iye ọdún tó bá ti lè wà lára rẹ, béèrè fún.
Ìyẹn hypertension.
Bẹ́ẹ̀ ni, oògùn rẹ̀ ní. Eléyìí, àìsàn kan ń ṣe mí, mo wá jí lóru, èmi èsùn tílẹ̀ fi mọ́, ń yajú kalẹ̀ ní kedere, ara wà ń ro mí, ojú mi wà ń ṣe fìì, òrìn kan wà ń rìn mí mọ́lẹ̀ lórí ìkíní. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní gba àgbo yìí tó mú, aburú kankan ò tó ṣẹlẹ̀ sí ọmọ. Kódà ó lè gun jọmọ àgbàlagbà tó jọmọ kékeré lọ, kóńbó lọ́mọ jí tọmọ jí dìde, ẹsẹ̀ àtẹ́lẹsẹ̀ ń tà mí, kinní kan rìn kí ara mi, orí mi wà ń gbá yìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbà, ó ti bọ́nú ogun gbogbo tí bá jẹ́ láìsàn ara tí bá ń bẹ lára rẹ̀. Ṣé rí eléyìí, ọṣẹ àtúndè ni. Kò sí rúdè tó bá lè wà. Ọ̀ ń lálàá lójú oorun pọ̀ ń jẹun ni o, òun bóbìnrin sùn lójú oorun ni. Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ pé kóun máa bóbìnrin sùn lójú oorun, wọ́n fi ń gba sìkí èèyàn ni. Wọ́n fi bó o ti ní tẹ́lẹ̀, òun tọ̀ ò ní padà ní mọ́. Bó o sì tí ní ọmọ ilé ni, òun tọ̀ ò ní bá. Nǹkan burúkú ni ọṣẹ àtúndè ní. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, ẹ̀ ń forí kó jàǹkáwọ̀ ni, ẹ̀ ń rìn lọ ibì kan, nǹkan kan ń kọ́ yín lórí ni, ẹ̀ ń sùn nínú ilé, ẹ̀rù ń bà yín, ẹ̀ ń gbóhùn èèyàn. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, ògùn ti ṣẹ́ nílé ayé yín. Ṣé ẹ rí eléyìí, ìpara àánú ni. Kò síbi tó o bá dé, ayé ọmọ láàánú rẹ ni. Ẹlòmíì owó ọ̀sùn sùnsùn pa àánú rẹ sì ń ṣe òun. Nítorí ọba fẹ́ lọ béèrè, bóbìnrin ń lò, ọkọ rẹ̀ ó mọ̀ sí dáadáa sí. Nǹkan àánú ni. Ẹ wá rí eléyìí, ọṣẹ ṣe mí kó kú ni. Dèdè tó bá rò náà ni, kò sí nǹkan kan. Kò bá lọ́kọ̀ ní ọ̀pọ̀ pọ̀ bá ti ń wẹ̀ ní ọ̀pọ̀ àwọn náà. Kò bá ní kinní kan, gbogbo tó bá ṣàtìrò sí ọ, kìí ṣe pé olówó ni mí, mo ti ní tán kọ́, o ti ní tán kọ́, bó ṣe rẹ́mi gúngùn lólé ayé rẹ ni. So èèyàn máa fi nǹkan ìjà, èèyàn máa ní nǹkan ìjà ńlẹ̀ ni. Èyí ó fi nǹkan ìjà bí ìgbà téèyàn ní mọ́tàgbà mọ́lẹ̀. Níjó ní inú wọn wọlé pásítọ̀ kan, wọ́n yìn ín mọ́ gbàràrà, ìbọn ọ̀ràn. Àwọn sì ti fojú pé pásítọ̀ ni. Tí wọ́n rò tí wọ́n fi lọ́ọ́ bá nu pé à pásítọ̀ òkè, pásítọ̀ bò.
Má dira o.
Wọ́n sì ń yìn mọ́ ìbọn ọ̀ràn. Ẹ wálé ayé ká ẹ lè rí ilé ayé gbé. Kò sí tí ò sóògùn rẹ̀. Gbogbo ohun tó bá ti fẹ́ kó o pè mí, ìlú Ọ̀yọ́ Aláàfin mọ̀ wà. Pè mí sórí nọ́mbà mi, 08059856632, 08059856632. Àràgbé nílé ayé, béèyàn bára ayé gbé, wọn ò ní jẹ́ o gbé o. Gbogbo èèyàn kì í sì mọ́ lógo, wọn ó rògo fáwọn kan ni o. Bọ́rọ̀ ṣe rí nù.